Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ ròkun bó rọ̀ṣà yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn. Bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́. Bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bá a bá perí akọni àfidà lálẹ́ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú. Àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì. Àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n. Ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ọwọ́ ọ̀já la mọ̀ mú wọlé. Ǹjẹ́ ẹ kú ilé gbogbo ará ilé o, ẹ kú sàmánì ìgbẹ́kú bójú ọjọ́ ti rí ń bẹ̀ o. Mo kì í ní mọ̀nà tàgbọ́, mo kì í ní mẹ̀sẹ̀ àkárùbà, mo kì í níbi ọ̀kankan tí ń mẹ́yìn erin fa. Saadu Taofik Patao of Africa rèé o, irúgbìn elédùà ọlọ́run ní sọ mi, fìjìláńtẹ́ ní sọ̀wọ́n ọ̀tá mi. Mo tún débi iṣu tẹnubẹ́pọ̀ àyìnlá àkọ́mọwọ̀lú bíi ìdàwọ̀ àkọ́ ìdé ìdé tí mo dé, wọn ò pé kólókó ọmọ rògbò, bẹ́ẹ̀ ni wọn ò pé kọ́lọ́nà ọmọ yẹ̀nà. Mo kéde mọ́kọ́gbọ́ndé o lórí ìkànnì Kaftan TV Yorùbá. Àyàn ìbọn ọlọ́run ọba mi àgbà ńlá ayé bẹbẹ tí ń bẹ kí bẹbẹ ó tó máa bẹ wàwà tí ó máa wà nígbà tí nǹkan kan ò ní sí máa lábẹ́ àṣàṣe olóòkọ lẹ́gbẹ̀jẹ̀gbẹ̀jọ. Mo gbé yín ga o. Orúkọ yín níbẹ̀ lára òrùn, orúkọ yín níbẹ̀ lára àràwọ̀. Bí ọba sóòkọ ọlọ́run lára nǹkan mọ́ nǹkan ọ̀hún dòkú. Àtẹ̀mí àti gbogbo ojú tí ń wò mí àtẹ̀tí tí ń gbọ́ mi láàkó yìí, ẹ mọ́ tí ìjà dòkú, torí pé ẹ̀yin lọ́ba alágbára tí ń fún alágbára lágbára, tí ń fi agbára gbàgbára lọ́wọ́ alágbára, tí alágbára bá lágbára kágbára lórí aláìlágbára, tágbára tàgbàrá báyìí làgbàrá jára rẹ̀ gbà níta gbangba alágbára. Àwọn èèyàn máa bí wọn ní tèmi pọ̀. Tí mo bá bẹ̀rẹ̀ sí ní kí Olódùmarè, àdàbí kílẹ̀ ọmọ súnmọ́. Ìdí abá ni pé Ọlọ́run nìkan náà lọ́bọ onípọ́npọ́ tí fi pọ́npọ́ gba pọ́npọ́ lọ́wọ́ onípọ́npọ́, tí fi pọ́npọ́ lu onípọ́npọ́ pópópó. Òun lọ́ba ọlọ́rọ̀ tí ń fọrẹ́ lu ọlọ́rọ̀, ọlọ́bọ lọ nípàṣán tí fi pàṣán lu onípàṣán pàpàpà. Lóòkọ lẹ́gbẹ̀jẹ̀gbẹ̀jọ́ mo gbé yín ga o. Okọ̀ yín níbẹ̀ lára òrùn, kọ yín níbẹ̀ lára àràwọ̀. Tí ọba sóko Olódùmarè lára nǹkan mọ́ nǹkan ọ̀hún dòkú. Àtẹ̀mí àti gbogbo ẹ̀dá tí ń wò mí láàkó yẹn mọ́ ti ìjà dòkú. Àyìn o, ìbọn ọlọ́kùnrin, ìbọn olóbìnrin, mo sì bọ́ ọmọdé, mo sì bá àwọn àgbàlagbà. Ìbàlọ́ ẹ̀ tọ́kọ́ ní fátà ọmọ fádà, ìbàlọ́ ẹ̀ tọ́kọ́ ní lọ́pẹ̀lẹ̀ tá a mọ̀ pẹ̀lẹ́ dà. Babátúndé ọmọ abóńdé ńlẹ̀ lọ́rin, ìbà rẹ o. Àwọn mo sì bá gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ nílẹ̀ yìí, ìbá gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ lókè òkun, torí pé àdáṣe báyìí ẹni máa ń hun ni ìbọn gbọ́dọ̀ hun yàn. Mo á sì bá gbogbo tí mo ń sọ sọ̀rọ̀sọ̀rọ̀. Àyìn o, ẹ sọ̀rọ̀ tẹ̀mí sí dáadáa o, torí pé ọgbẹ́ yẹn mọ̀ kan, ọ̀rọ̀ yẹn mọ̀ kan, tó bá pẹ́ tó bá yẹ ọgbẹ́ a máa sọ̀rọ̀ ní sọ láéláé. Ọ̀rọ̀ tẹ́mi Àyìnlá sọ tí ó pè mọ́sọ̀ míì mọ́, ẹ má jẹ́ tẹnu mi jáde láyé àbádà, torí pé mo mẹ́kù méje olùwérè, mo erúgbó ẹnu, mo mẹ́ja méje àgbègàdà mẹ́sọ̀ tutù ètè, wọ́n á mú òbídìí ẹ méje àbẹ̀dẹ̀lùkẹ́, mo erúgbó ọ̀bọ̀bọ̀ tí bọ̀ bá bẹ́ẹ̀ bọ̀ yìí ní ẹnu kẹnu ọmọ pa mí ẹ̀kẹ́nu ọ̀là mí ni o. Kéde kọ́gbọ́n lè tètò ní kéde kọ́gbọ́n tí ẹ ti wá nǹkan fìdílé, ẹ ti fìdílé nǹkan. A tún gbádùn ètò yìí gẹ́gẹ́ bá a ti máa ń gbádùn ẹ̀ ní gbogbo ìgbà. Ìdí abá ni pé ìdí abájọ òun làkọ́kọ́ ibi tá a ti máa mú wá àyàn ìdí tí nǹkan kan fi rí bẹ̀ nílẹ̀ Yorùbá nínú ọ̀rọ̀ wọn tó bá sọ báyìí, kí ni ìdí tó fi rí bẹ̀, ìtọ̀tọ́jọ́ mọ́ ìdí ibi tá a ti máa mú wá ìyíwọ̀n abala kan. Abala kejì rà pẹ̀lọ́pọ̀ ẹ̀fọ́ dídùn, ibi tá a ti máa mú wá nù oríkì orílẹ̀, oríkì àbísọ, oríkì ìnagijẹ, oríkì bọ̀rọ̀kìnní, oríkì ìlú, oríkì tó lẹ́mìí àti tí ò lẹ́mìí. Lónìí a tún gbádùn ara wa. Ẹ̀já ṣe bẹ́ẹ̀, ẹ̀já dókè lọ́hùn gbà mọ́ bá dé padà kí wájú kíní ọ̀hún lẹ̀ ní ràbájì gan ká máa sí láwẹ́ láwẹ́, torí pé labala labala báyìí òun la sọ eégún, labala labala báyìí ni aṣọ tìgúnnu. Bẹ́ẹ̀ ni ó ti ṣe rí o. Mò ń lọ wá, mò ń bọ̀, ọmọ náà wá ní mi ò ní kú sẹ́yìn òdì. Ńgbà mo bá dé ká bọ́ sábàlá àdí àbájọ. Ẹ kúlé, ẹ káàbọ̀. Kéde kọ́gbọ́n lè tó ètò ní kéde kọ́gbọ́n.
Yorùbá kan, orísun kan, ayẹyẹ kan, Ifẹ̀ òòyè, Ifẹ̀ òòdáyé, ibi ojúmọ́ ti mọ́ kárí ayé. Kò ga kò bẹ̀rẹ̀ ni wọ́n ń kí wọn nílẹ̀ òòyè. Kò ga kò bẹ̀rẹ̀ ni wọ́n ń kí wọn nílẹ̀ òòdáyé. Ilé Ifẹ̀, ilẹ̀ Oòduà. Adé àrè, ìtàn ohun ìṣẹ̀ǹbáyé ọdún ọlọ́jọ́, eré.
Mercy, intriguing, rituals and sacrifice, drama, eulogy, reverence, Ọlọ́jọ́, The Dawn and the Dusk. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá. Ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà. Àdúpẹ́ pọ̀ lọ́wọ́ adániwáyé, àyìn o gbogbo ẹ̀dá tí ń fẹ́ ni tí ń wò wá. Àdúpẹ́ lọ́wọ́ yín o, torí pé bàbá fẹ́ ni àìwòrán ẹni, torí pé bígi bá kúgi náà ń digbó, bẹ́ẹ̀ èèyàn bá kéèyàn wọn á dọjà. Wọ́n ní ká múlẹ̀ kan ní ká mọ̀ ọ̀dẹ̀ kan ọ̀dẹ̀. Bàbá fẹ́rẹ̀ níbẹ̀ àní mọ bí abẹ́rẹ́ bí erin là tó lójú ẹni tí nífẹ̀ẹ́ ni. Ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ wa, tẹ́ pé a máa tẹ̀síwájú, àdúpẹ́ pọ̀ lọ́wọ́ yín o. Iná ò ní tówó yín, àyìn ojú tẹ́ fi wọ̀ ojú náà ò ní fọ́ lágbára tádániwáyé. Àyìn o lónìí, ìdí abájọ tá a yẹ̀ wò, ọ̀rọ̀ kan bẹ tí Yorùbá máa ń sọ. Àyìn o, ẹbí Yorùbá bá lọ tó bá bọ̀, bọ́rọ̀ bá fẹ́ ṣe bí ọ̀rọ̀ wọn pé wọ́n bá ní àbọ̀ ìpọ̀nrí bàbá ẹni, ìyá ẹni là á fàgbò lé lọ́wọ́. Wọ́n ní wọ́n bá ní àbọ̀ pọ̀nrí bàbá ẹni, ìyá ẹni là á fàgbò lé lọ́wọ́. Ibi tí Yorùbá ti máa ń lọ̀rọ̀ yìí, bọ́rọ̀ bá fẹ́ ṣe bí ẹni rújú, pàápàá jùlọ ṣe mọ tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ nílùú láìpẹ́ yìí, nípa pé ta ń lọ́mọ, bàbá lọ́lọ́mọ, èmi mo nígbà ìyá lọ́mọ, ẹnì ọ́ lọ́mọ ní wọ́n fi máa ń pé bọ́ bá ní ká bọ̀ parí bàbá ẹni o, ìyá ẹni là á fàgbò lé lọ́wọ́, torí pé ìyá lọ́mọ ẹni tó ní ọmọ. Ìtàn kan lọ́rọ̀ mọ́rọ̀ yìí, ìtàn tó wá rọ̀ mọ́, ńgbà tẹ́ bá gbọ́ ẹ̀yin náà mọ̀ pé ńgbà tí Yorùbá bá rí ìyàtọ̀ bá ní ọba pé ká bọ̀ parí bàbá ẹni, ìyá ẹni là á fàgbò lé lọ́wọ́, wọ́n ń gbìyànjú láti fi ipò àti ààyè ọlá tóbìnrin wà hàn ipe obìnrin ṣe pàtàkì nínú ìdílé, torí pé àwọn gangan ni òpó tó dílé mú, àwọn náà sì ni wọ́n mẹ́ni tí ó ní ọmọ. Ìtàn tó wá jẹ́ orí bẹ̀, ìdí abáàtọ̀ nínú o ẹ̀yin o, àlọ́bẹ̀ iná láti sọ nípa àtàn. Ṣùgbọ́n kó tó di pa tẹ̀síwájú, ẹ wò mí, wọ́n mú yín rìnrìn àjò kan, torí mo sọ fún yín pẹ́lẹ̀ kan bẹ nílẹ̀ yìí tẹ̀mí máa ń ròyìn, torí tí mo bá ròyìn ọbẹ̀ ẹ mọ̀jà parọ́ o, torí pé ẹran ń jawọ́ jasẹ̀ nú ẹ̀ ni. Inú àwọn àgbà àfọ́ àtọ́lọ́dùmọ̀rẹ́ gbà fún lákòókò yìí, ẹ̀já mú tẹ̀gẹ̀ kó ká tún fi tẹ̀gẹ̀ kó. Ẹ bàbá wa Aràgànlẹ́kún Ṣéhù Ṣẹ̀rífù Díìnì ń lọ wájú, àwọn akẹgbẹ́ rẹ̀ tẹ̀lé nu yàá Ṣéhù bàbá àgbà. Ìdí abá ni pé ẹbí ṣe ẹni bá ń fi ní hàn, ọ̀yẹ̀ká gbọ́sùbà fún òun ó tún ṣe ṣéwù lẹ́ẹ̀kan sí yàá ṣéwù bàbá àgbà. Ẹjá dàgbàlá bàbá Aràgànlẹ́kún.
Yálà tí fa bìkálíkì.
Allahu Akbar. Títóbi fọlọ́run ọba Allah tó ṣe rẹ̀ lọ́jọ́. Mọ̀nàmọ́ná tó ń kọ yẹ̀rìyẹ̀rì. Ìwòsàn, ìtúsílẹ̀ àti ìgbàlà ń bẹ nínú Àlùkùránì Karim. Fẹ́ni tó bá mọ lílo rẹ̀. Nítorí wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ kún fáyà kan. Lọ́lọ́run ọba fi sọ̀kalẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì Muhammad. Sallallahu alaihi wasallam. Ara àwọn àgbààfà lílà máa ò tá a fi sẹ́rán. Ní bàbá wa Sheikh Muhammadu Sherifdeen. Aragalẹ́kún. Àgbààfà tó ń fojoojúmọ́ rábàbà fọlọ́run ọba Allah. Tọ̀sán tòru ni bàbá fi ń ṣàfọ̀mọ́ fún Ọlọ́run ọba yálà tí. Nítorí àánú ò gbọdọ̀ dúró, Ọlọ́run ọba láàánú ṣàánú fún mi. Àìrọ́mọbí nìkan kọ́ làgàn. Àìlówólọ́wọ́ àgànní. Àìlálàáfíà àgànní. Ogun promise and fail àgànní. Ibi tí bàtà ti ń tẹ nìkọ̀ọ̀kan wa lẹ́sẹ̀. Ọlọ́run ṣetán àti bomirin fìtura síbẹ̀ láì béèrè ẹ̀jẹ̀. Ìdí nìyí tọ́lọ́run ọba Allah ti gbé bàbá wa Sheikh Muhammadu Sherifdeen Aragalẹ́kùn kalẹ̀ sí Aṣíwájú Community, Gẹ̀dú area, Èjìgbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Fún ìtọ́nisọ́nà tàbí ẹ̀bẹ̀ àdúrà, ẹ pè sórí 08114175288 tàbí 08147315092. Ọlọ́run ọba Aragalẹ́kùn ṣetán láti rẹ̀ wá lẹ́kún. Insha Allah, ọ̀rọ̀ wọ́n ti dayọ̀.
Ṣéhù Ṣẹ̀rífù Dín, bàbá wa Aràgànlẹ́kún, àyàn kí wọ́n ń pè lágàngàn. Ẹ̀yin ọmọ pé àìlówó lọ́wọ́ àgàn ni, àìríṣe àgàn ni. Èèyàn tó fẹ́ rèlú èbó ẹ̀ tó bá dẹ́mbàsì wọ́n já wálẹ̀, kò ní lè ríbi lọ, àgàn ni èyí tí wọ́n ń pè lágànnù. Àyàn àtàwọn lọ mọ rẹ́ ní lẹ́kún Olódùmarè ní ọwọ́ àfisọ́wọ́ àwọn àlìhùlà máa pé ẹ̀yìn ẹ béèrè àdúrà, ẹ béèrè ìtọ́nà lọ́wọ́ bàbá wa Sheikh Sherifuddin. Ẹ nọ́mbà tẹ́ pè wọ́n sí lọ́wọ́ lójú mú mọ́wòrán yìí, 08114175288 àyàn ẹ tàbí 08147315092. Nọ́mbà ọ̀hún náà ní ẹ bá ti pe bàbá wọn, wọ́n dà yín lóhùn. Ètò àdúrà ń bẹ tọjọ pé Ọlọ́run ọba ń gbà fún wọn. Ọlọ́run tí ń gbà fún yín kò ní padà lẹ́yìn yín o. Bàbá Sheikh Sherifuddin Aràgànlẹ́kún, bí òun ti jẹ́nu o. Àìnípa ọ̀rọ̀ tá à ń bá bọ̀ ni pé àwọn Yorùbá máa pé wọ́n bá ní ká bọ̀ parí bàbá ẹni, ìyá ẹni là á fàgbò lé lọ́wọ́. Kí nìdí tó jẹ́ orí bẹ̀? Nígbà láéláé, nígbà wáṣẹ̀, nígbà tójú ń bẹ lókun, tójú ọ̀run ò jìnnà sílẹ̀, tẹkùn ń ké bí eku, tẹ́yẹ ń ké bí ẹyẹ, tọmọ èèyàn fọ̀hún bí ọmọ èèyàn. Bàbá kan bẹ nílùú kan, àbátá à ń wí yìí, ọlọ́lá ni o.
Ó níyàwó, ṣùgbọ́n Olódùmarè ò fọmọ kẹ̀. Ẹ̀yin o, ṣẹ́ẹ̀sì mọ̀ pé nígbà tí ìyàwó bá wọlé ọkọ tó tà kò tọ́ ẹ kó bímọ tí ò tí ì bímọ, ẹbí àtàrà ní ọmọ bá ara wọ́n dàṣẹ. Ìdí nìyí tí Yorùbá fi máa ń pè wọ́n ní à ń wojú Ọlọ́run. Àyìn bẹ́ẹ̀ bá ṣàwárí wọn pólúwa rẹ̀ wojú Ọlọ́run ni. Gbogbo ẹ̀dá tí ń ṣàwárí láàkó yìí, ẹ wò mí, ẹ̀yin kì í ṣàgàn. Àyìn o, ẹ̀yin kì í ṣàgàn bí ó kọ bàbá wa ràgànlẹ́kún. Àyìn o, lágbára tàdániwáyé, ọlẹ̀ ayọ̀yọ́ sọ nílò ń kálukú lágbára tọlọ́dùmarè. Owó oṣù yín ẹ̀ ní finú gírí gbígbẹ mọ́, ẹ̀ bosùn, ẹ̀ pa ọmọ láàánú. Bẹ́ẹ̀ ni ó ti ṣe rí. Àyìn o, ìyàwó bàbá yìí ẹ kò sábíàmọ́, ibi à ń gbìyànjú káàkiri ni. Bàbá òun á fẹ́ rìnrìn àjò, ó kù díẹ̀ kó rìnrìn àjò. Ṣẹ́ẹ̀sì mọ̀ pé nígbà wáṣẹ̀ kó tó di pa aṣohunkóhun, àwọn bàbá wa máa béèrè wò. Ìdí nìyí tán fi ń pé ìtọ̀sẹ̀ lọ́lọ́yọ́ ní bàbá ìbámọ́ kan kó èjì ó gboko awo lọ. Àwọn bàbá aláwo bá pé ìrìn àjò tó fẹ́ rìn yìí, òré wà ń bẹ̀ o, òré wà ń bẹ̀, ṣùgbọ́n kó sọ fún ìyàwó rẹ̀ pé ìyàwó rẹ̀ ò gbọ́dọ̀ jáde kúrò ńlé títí ìgbà tí ó fi dé. Bàbá ìdílé wúbẹ̀ fún ìyàwó rẹ̀ pé wọ́n mà pé wọn ò gbọ́dọ̀ jáde kúrò ńlé títí ìgbà tí wọ́n mà pé wọn ò gbọ́dọ̀ jáde kúrò ńlé títí ìgbà wọn ò fi dé. Ìyàwó pòun gbọ́ o. Kò pẹ́ kò jìnnà, bàbá tá à ń wí yìí rìnrìn àjò. Ìgbà tí bàbá yìí rìnrìn àjò, nǹkan kan ṣẹlẹ̀. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Gbogbo ẹ̀dá tí ń gbọ́ mi, tí ń wò mí lórílẹ̀ àgbáyé, aburú ò ní ṣẹlẹ̀ sí gbogbo yín o, torí pé a kì í bọ́ lẹ́nu ọmọ òní bọ́ lọ́wọ́ yín. Ìran ṣẹ̀kẹ̀rẹ̀ bá ń ròde ìbànújẹ́, ẹ̀ ní bá ń ròde ìbànújẹ́ tọmọtọmọ. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ẹ jẹ́ ká dàgbàlá bàbá wa Shehu Sherifudeen Aràgàlẹ́kùn. Gbà tá a bá dé padà, wọ́n wàá sọ n tó ṣẹlẹ̀ fún wa.
Yálà tí fa bìkálíkì.
Allahu Akbar. Títóbi fọlọ́run ọba Allah tó ṣe rẹ̀ lọ́jọ́. Mọ̀nàmọ́ná tó ń kọ yẹ̀rìyẹ̀rì. Ìwòsàn, ìtúsílẹ̀ àti ìgbàlà ń bẹ nínú Àlùkùránì Karim. Fẹ́ni tó bá mọ lílo rẹ̀. Nítorí wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ kún fáyà kan. Lọ́lọ́run ọba fi sọ̀kalẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì Muhammad. Sallallahu alaihi wasallam. Ara àwọn àgbààfà lùlà máa tá a fi sẹ́rán. Ní bàbá wa Sheikh Muhammadu Sherifdeen. Aragalẹ́kún. Àgbààfà tó ń fojoojúmọ́ rábàbà fọlọ́run ọba Allah. Tọ̀sán tòru ni bàbá fi ń ṣàfọ̀mọ́ fún Ọlọ́run ọba yálà tí. Nítorí àánú ò gbọdọ̀ dúró, Ọlọ́run ọba láàánú ṣàánú fún mi. Àìrọ́mọbí nìkan kọ́ làgàn. Àìlówólọ́wọ́ àgànní. Àìlálàáfíà àgànní. Ogun promise and fail àgànní. Ibi tí bàtà ti ń tẹ nìkọ̀ọ̀kan wa lẹ́sẹ̀. Ọlọ́run ṣetán àti bomirin fìtura síbẹ̀ láì béèrè ẹ̀jẹ̀. Ìdí nìyí tọ́lọ́run ọba Allah ti gbé bàbá wa Sheikh Muhammadu Sherifdeen Aragalẹ́kún kalẹ̀ sí Aṣíwájú Community, Gẹ̀dú area, Èjìgbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Fún ìtọ́nisọ́nà tàbí ẹ̀bẹ̀ àdúrà, ẹ pè sórí 08114175288 tàbí 08147315092. Ọlọ́run ọba Aragalẹ́kún ṣetán láti rẹ̀ wá lẹ́kún. Insha Allah, ọ̀rọ̀ wọ́n ti dayọ̀.
Shehu Sherifudeen ayo ìjọ alásàlátù bíbà ẹ̀ torí bá méjì kọ́ ṣe bọ́lọ́dùmarè ń gbọ́wọ́ wọn ṣògo ni. Àyìn wọ́n náà dá wò ló bí yọ ọ̀kẹ́rẹ́ ọmọ wulẹ̀ sọpọ̀ fẹ́ dán wò gan. Wọ́n pe nọ́mbà bàbá báyìí, àyìn kò tiẹ̀ kọ́kọ́ béèrè fàdúrà náà, ọ̀ rí i pé rere ni Olúwa, kò sí ń tágbára àdúrà ọ̀ká. Ẹ̀rí bí irin ṣe tóbi tó le tó, bí iná bá kẹ̀yọ́ yọ irin, kọ̀ wá sí bí iná ṣe lè pọ̀ tó, bọ́ bá rí agbalagbalúgbó omi, ẹ̀yin náà máa gbẹ. Ẹ̀yin òbómi wá ti lè wọ́pọ̀ tó, bòrùn bá máa gbẹ omi. Ẹ̀yin o, ṣùgbọ́n kò sí tó lè láyé yìí tágbára àdúrà ọ̀ká. Lèmi fi sọ fún yín pé bàbá Sheikh Sherifudeen Aràgànlẹ́kún ẹ̀ńlọ́lọ́dùmarè fi ṣẹ́rán láàkó yìí. Àyàn ẹ̀yẹn pé nọ́mbà wọn, tẹ́ bá pè wọ́n, àyàn ẹ̀ mọ̀ tí mò ń sọ yìí. Nọ́mbà bàbá ló wà lójú mọ̀mọ́wòrán yìí, 08114175288, ẹ̀yìn o, àbí 08147315092. Òní nọ́mbà tẹ́ pé bàbá wa Sheikh Sherifudeen sí nínú ọ̀dà tọ́lọ́dùmarè fi ṣẹ́rán tí sì ń jẹ́ dáadáa. Àyà Shehu ni bàbá yà Shehu lẹ́ẹ̀kan sí àdúpẹ́. Àyìn o, bá a ti ń bọ̀rọ̀ ó bọ̀ káwọ́ bá a lọ níwo náà. Bàbá yìí rìnrìn àjò, kò pẹ́ kò jìnnà ní ìyàwó bá kọtí ọ̀gbọ́n síkìlọ̀ o. Ó pòun fẹ́ rè ṣẹ́gi nínú igbó, ó gbéra tòun tà á kí ẹ̀, ó dínú ẹ̀ gan. Ibi tí àyè ti ń ṣẹ́gi lọ́wọ́, ṣàdédé ni ẹranko kan yọ sí. Ẹ pẹ́ kí lẹ́ranko tó yọ sí? Ẹranko ọ̀hún ni wọ́n ń pè ní ìnàkí. Kí mo pè é? Ìnàkí. Ìnàkí tá a wí yìí, ó jẹ́ ẹ̀yà ẹranko kan tó Olódùmarè dá lọ́nà ọ̀tọ̀. Ìdí abá ni pé ó fẹ́ẹ́ fi ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yà ara jọ tèèyàn. Àyò àwọn àkàtì ẹ̀sọ́nù tà pé èèyàn gan lolódùmarè fẹ́ dà.
Pé ibi à ń ṣègbéraga lọ́lọ́dúnmọ́rẹ́ ò fi dá a léèyàn. Nígbà tá a bá débi ìtọ̀tọ́jọ mọ́bẹ̀ á mọ̀ wá. Ibi tí ẹranko nàkí wà lágbàdé ni pé kódà ṣàṣà ní téèyàn ń ṣe tóun náà é ṣe. Bàbá róbìn tí ń lọ lójú pópó báyìí, bí ó ti máa lé òbí báwọn akọ́ṣe máa lé abo náà ni. Ni pé ọjà ẹranko kan tí Olódùmarè dá lọ́nà ọ̀tọ̀ o. Ìnàkí yọ sí ìyá látẹ̀yìn, ẹ̀ mọ́mọ́ jẹ́ ń tàn yín. Ibi ìyá ó yà tí ń ṣẹ́gi lọ́wọ́ ní aráabí lọ́ba ara yà mú o, ọ̀rá yà ọ̀hún mú látẹ̀yìn o. Ńgbà ọ̀rá yà mú látẹ̀yìn, ẹ̀ mọ́mọ́ jẹ́ ń tàn yín káwí káfọ̀ kọ́ tó di páfọ̀ káwí. Ẹ̀ ó ti mú yòó yà mọ́lẹ̀ o. Ẹ wọn bá pe ọmọ mọ́lẹ̀, ẹ ti mọ̀ tó gbà tá a gbà lérò. Gbogbo ọ̀rọ̀ kọ́lá lè máa sọ lórí afẹ́fẹ́. Ọmọ ṣe ń tọkùnrin ṣe fún mi, ọmọ ṣe fún ìyá yìí. Àti wá gbọ́ ebi ó ti ṣe fún ìyá ọ̀yà tán, òun tìpá ti kúùkù. Àyìn o nìyá ìwá wò pé agbára wo lòun ọ̀ sà, ọ̀nà wo lòun ọ̀ gbà tóun fi rí nàkí mú. Nìyá òun bá ṣe bí ẹni pé kì í mú lẹ́sẹ̀. Ìnàkí ṣe àṣìmọ̀ pé máa ń ṣe bí èèyàn, lọ́wọ́ ṣe bí ẹni pé kò wọ́n bá yọgi ọ̀hún, níyà bá kó àkébò lórí o, lọ́ba pa ìnàkí ọ̀hún síbẹ̀. Ṣùgbọ́n gbà tí ìyá yìí délé, àmàwò mọ́rò lọ́fọ̀rọ̀ yìí sọ yìí, kò sọ fọ́kọ débi pé yọ sọ fẹ́ nìkan. Ọkọ rẹ̀ darí ìrìn àjò dé, ọkọ béèrè lọ́wọ́ rẹ̀ pé ìjọ jáde rẹ̀ ibì kan, ó pè wọ́n jáde. Kábíyèsí Olódùmarè, ọ̀pọ̀rọ̀ ọ̀hún mọ́nú o. Kò pẹ́ kò jìnnà, Olódùmarè má gbàdúrà yàtà wí, ó finú soyún, ó finú soyún o. Ìta tí ń wá láti gbà yìí, Olódùmarè wá ṣe ọkọ ọmọbi tó ti jẹ́ ìyàwó nìkan lọ́mẹni tó fún un lóyún o. Lọ́ba di pé ó finú soyún, ó ṣe bẹ́ẹ̀, ọfẹ̀yìn gbọ́mọ pa o. Àyìn o, ọjàwé abíwẹ́rẹ́ lọ́jọ́ ọ̀kúnlẹ̀. Gbogbo abiyamọ, gbogbo aláboyún tí ń wò mí láàkó yìí, lágbára tàdá ni wáyé wẹ́rẹ́ báyìí tí ewé ń bọ́ lára agi tí ènìgì la, ẹ̀yin náà ó bí wẹ́rẹ́ ẹ̀, torí pé tìpẹ́tìpẹ́ la ká bí, tìpẹ́tìpẹ́ lò rẹ̀ ń bí, tìpẹ́tìpẹ́ líìlì ń bí. Abíwẹ́rẹ́ ò ní sọjọ́ bíi tiẹ̀ dọ̀la. Lágbára tàdá ni wáyé, bẹ́ẹ̀ bá ti mórúkọ tó ń kúnlẹ̀ ilẹ̀ máa fi tòsì dìde. Bẹ́ẹ̀ ni ó ti rí, torí kọ́ ọmọ aláṣẹ ló wí bẹ́ẹ̀, ó sì rí bẹ́ẹ̀. Ọbímọ wẹ́rẹ́wẹ́rẹ́ díẹ̀díẹ̀ tádìẹ̀ rè yẹ ọmọ ṣe bẹ́ẹ̀ ń dàgbà o. Kọ̀pẹ́ kò jìnnà ẹni bàbá ọmọ fẹ́ dọ̀ọ́lẹ̀. Bàbá ọmọ kú o. Bàbá ọmọ ọ̀tá tẹ́rù ń pa á, ó gbé kú gàjà. Kábíyèsí Olódùmarè, ọwọ́ àkùyà yìí nìkan gírò, òun nìkan ní ń tọ́ mọ́. Gbogbo abiyamọ, ẹ̀yin tó yẹ pé ẹ̀yin nìkan lẹ̀ ń dọ́ mọ́ tọ́, ẹ̀yin obìnrin tẹ̀ ń dọ́ mọ́ tọ́, lágbára tàdá ni wáyé, Olódùmarè ò ní pín yín pa o. Ẹ ọba di pé ìyá nìkan ń dọ́ mọ́ tọ́ o, ọmọ ṣe bẹ́ẹ̀, ó dàgbà, ó dàgbà tán, ọ̀tẹ̀ ni ọba, ọ̀tẹ̀ ni oyè, gbogbo òlúrore kan o. Wọ́n pọ̀ òun lókùn tí ọjọba ń lù ú. Ẹ má mà jẹ́ ń tàn yẹn, ọmọ yìí mà ṣe bẹ́ẹ̀ ọjọba. Ìgbà tó wá jọba tán, kinní kan ṣẹlẹ̀ ń lù ú. Kíni tó ṣẹlẹ̀? Mọ̀ ń bọ̀ wá, ẹ jẹ́ ń dàgbàlá bàbá wa Sheikh Sherifudeen ayo, bàbá wa Ràgànlẹ́kún, nígbà tá a bá dé padà ká ohun tó ṣẹlẹ̀.
Yálà tí fa bìkálíkì.
Allahu Akbar. Títóbi fọlọ́run ọba Allah tó ṣe rẹ̀ lọ́jọ́. Mọ̀nàmọ́ná tó ń kọ yẹ̀rìyẹ̀rì. Ìwòsàn, ìtúsílẹ̀ àti ìgbàlà ń bẹ nínú Àlùkùránì Karim. Fẹ́ni tó bá mọ lílo rẹ̀. Nítorí wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ kún fáyà kan. Lọ́lọ́run ọba fi sọ̀kalẹ̀ fún aṣíwájú ẹ̀dá Ànábì wa Muhammad. Sallallahu alaihi wasallam. Ara àwọn àgbààfà lùlà máa tá a fi ṣẹ́rán. Ní bàbá wa Sheikh Muhammadu Sherifdeen. Aragalẹ́kún. Àgbààfà tó ń fojoojúmọ́ rábàbà fọlọ́run ọba Allah. Tọ̀sán tòru ni bàbá fi ń ṣàfọ̀mọ́ fún Ọlọ́run ọba yálà tí. Nítorí àánú ò gbọdọ̀ dúró, Ọlọ́run ọba láàánú ṣàánú fún mi. Àìrọ́mọbí nìkẹ́kọ́ làgàn. Àìlówólọ́wọ́ àgànní. Àìlálàáfíà àgànní. Ogun promise and fail àgànní. Ibi tí bàtà ti ń tẹ nìkọ̀ọ̀kan wa lẹ́sẹ̀. Ọlọ́run ṣetán àti bomirin fìtura síbẹ̀ láì béèrè ẹ̀jẹ̀. Ìdí nìyí tọ́lọ́run ọba Allah ti gbé bàbá wa Sheikh Muhammadu Sherifdeen Aragalẹ́kùn kalẹ̀ sí Aṣíwájú Community, Gẹ̀dú area, Èjìgbò ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Fún ìtọ́nisọ́nà tàbí ẹ̀bẹ̀ àdúrà, ẹ pè sórí 08114175288 tàbí 08147315092. Ọlọ́run ọba Aragalẹ́kùn ṣetán láti rẹ̀ wá lẹ́kún. Insha Allah, ọ̀rọ̀ wọ́n ti dájọ́.
Ẹ jẹ́ sọ kinní kan fún yín, gbogbo ẹ̀dá, kò síbi tẹ́ ẹ ti pé bàbá wa Sheikh Sherifudeen tí wọ́n dá yín lóhùn. Kò sáà kò tẹ́ ẹ pè wọ́n bí wọn ò bá sí ń bẹ̀, àwọn amúgbálẹ́gbẹ̀ẹ́ wọn tán ń pè ní PA wọn ó gbé. Kò á síbi tẹ́ ẹ ti fẹ́ wá sọ́dọ̀ wọn tí Ọlọ́run ọba ò ní ṣe é nírọ̀rùn. Ẹ̀yin ṣáà ti béèrè fún. Ẹ má jẹ́ ń tàn yín mọ́wòrán rẹ̀ ràn.
Àyè kádàrá wà lọ́tọ̀, àyè àdúrà wà lọ́tọ̀. Ibi tó yẹ kó wà lónìí, ẹ ó lè jẹ́ pé bẹ̀kọ́ ló yẹ kó wà. Ìwọ náà gbìyànjú kó tẹ̀síwájú nínú ìrìn àjò ayé rẹ̀. Nǹkan kan ní ń bá wọ́ fínra tó ti lògùn lògùn tó rò pé kò ṣeé ṣe, agbára àdúrà ká. Ìwọ dán bàbá wa Sheikh Sherifuddin Àyà Ṣéwù Aràgànlẹ́kúnlówó lónìí, àìkọ́ wá gbà pé rere lolúwa. Ìdí abá ni pé àwọn èèyàn tí wọ́n lọ sọ́dọ̀ bàbá yìí, wọ́n ti ń fò fáyọ̀, wọ́n ti ń kọrin ọpẹ́, torí pé wọ́n gbà pé kò sí ntọ́lọ́hún ò lè ṣe ni. Wọ́n náà pé bàbá wa sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó wà lójú mú mọ́wòrán yìí, 08114175288 ayin o, tàbí 08147315092. Ẹ̀ tó bá ti pè wọ́n sórí ẹ̀, wọ́n sì dá ọ lóhùn. Bẹ́ẹ̀ ló ti rí. Bàbá Sheikh Sherifuddin Aràgànlẹ́kún, Olódùmarè ń gbà fún yín o, àìní gbà fún yín mọ́, Olódùmarè ò ní fi sọ gangan yín yá ṣéwù. Àdúpẹ́ púpọ̀. Ẹ̀mí ẹ̀ ṣe jẹ́nu. Nígbà tí ọmọ yìí joyè tán, eku ò ké bí eku, ẹyẹ ò ké bí ẹyẹ, bẹ́ẹ̀ lọ́mọ èèyàn fọhùn bí ọmọ èèyàn. A ìlú wa kan bóbó ni wọ́n bá bẹ̀rẹ̀ sí ní sáré káàkiri pé bó o láti ṣe o, ọ̀nà wo là á gbàgbé gbà àyàn ò tìlú ó fi rójú tí gbogbo ẹ̀ ó fi létò. Ní wọ́n bá mọ́ kàkéjì ó ṣẹ̀sìn pé bọ́rọ̀ bá rújú nílẹ̀ Yorùbá, wọ́n á pe àwọn babaláwo pé kán gbé Ifá janlẹ̀ o, káwọn tí fa wí. Wọ́n mọ̀ dáfọ́ ọlọ́jà o. Ìgbà tí wọ́n dáfọ́ ọlọ́jà, wọ́n dáfọ́ lọ́balọ́ba. Èyí tí fa wí ni pé kí kábíyèsí ó rèé bọ ìpọ̀nrí bàbá rẹ̀ o. Wọ́n pé kí kábíyèsí pé kó ṣe ọ̀kàkẹ́ ẹbọ tí ń kagún láyà, kó wá mú ohun abẹ̀mí yìí ní àgbò kó rèé fi bọ ìpọ̀nrí bàbá rẹ̀. Ṣẹ́rí pé ọ̀rọ̀ lójútùú, kò sí méjì tí ń bàgbà nú jẹ́ bí ifá tá a dá tí ò létùtù. Ifá létùtù ní kábíyèsí bá ṣe bẹ́ẹ̀, ó má gbòó fi rèé bọ̀ pọ̀nrí bàbá rẹ̀ o. Ìgbà tí kábíyèsí ṣe bẹ́ẹ̀, pinnu gbogbo ìlú dùn pé kí gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa dùn padà. Ṣùgbọ́n ẹ má jẹ́ ń tàn yín o, kàkà kọ́sà lára ọmọ àyà àjẹ́ ẹ fi wo ojúmọ́ ayé bóbì ni o. Kàkà kégbé ewé àgbọ̀n dẹ̀ ẹ líle báyìí ní tó ń pele sí i. Lọ́ba di pé eku ò tún ké bí eku, ẹyẹ ò ké bí ẹyẹ. Ní kábíyèsí bá wò pé káwọn tó pe àwọn awo olè òkèrè, àwọn náà tó dáfà kankan náà wọ́n tó rí o. Kábíyèsí tó ṣe bẹ́ẹ̀, nǹkan ò tún jọra wọn. Ní ọ̀rọ̀ bá dorí àgbàkodo, ní kábíyèsí bá bẹ̀rẹ̀ sí ní káríbọnú o. Ibi tí kábíyèsí ti ń ronú ní ìyàwó rẹ̀ ti sọ fún un pé bọ́rọ̀ bá rí báyìí, àwọn àgbà lèèyàn ń fọ̀rọ̀ lọ. Ní kábíyèsí wá wá àwọn àgbà ṣàǹkóṣàǹkó tó wà nílùú pé èyí tí babaláwo mọ̀ wíre, àwa lè pe fálékè bí. Àwọn àgbà pé ìfẹ́ ṣèké, bẹ́ẹ̀ ni fá kì í parọ́ o, ṣùgbọ́n mo bá pé kéèyàn bọ̀ pọ̀nrí bàbá ẹni o, àfi kéèyàn rèé báyà ẹni. Làwọn àgbà fi wá pé mo bá pé kéèyàn bọ̀ pọ̀nrí bàbá ẹni, ìyá ẹni lèèyàn ń fàgbó lé lọ́wọ́, torí pé ìyá lọ́mọ ẹni tí ó bí ni. Kábíyèsí bá mú àgbò lọ́ba rè mú báyà rẹ̀ pé ìyá mi ó níhìn, wọ́n pè ń bọ̀pọ̀ rí bàbá mi. Ó kúnlẹ̀, ọbẹ̀ ìyá rẹ̀, ọbẹ̀ ní kọ̀rọ̀, ọbẹ̀ ní bàbá. Ìyá bá pòun gbọ́ o. Ìgbà tí ìyá pòun gbọ́, ìyá wa jẹ́wọ́ pé ìnàkí ọjọ́ sì ń ló fún un lóyún o. Ìnàkí ló fún un lóyún, pé kì í ṣe bàbá rẹ̀ tó bí tó rò pé òun bí òun, kì í sòun ló ní oyún o. Ni wọ́n bá mú àwọn èèyàn pé kán lọ ibi tí ìnàkí wà, ibi tí bàbá ìyá pa ìnàkí sí o. Wọ́n wá rè kó egun ìnàkí ọ̀hún, wọ́n wá wé e lásọ, wọ́n gbé wánú òlú, wọ́n wá forò sí gbogbo òlú pé kán palédé. Wọ́n ní palédé pàkùndé ẹ̀. Wọ́n wá gbé òkú ọ̀hún wọ̀lú. Ìgbà wọn gbókù ìnàkí wọ̀lú náà ṣẹ̀ wá sín, wọ́n wá sọ̀rọ̀ níbẹ̀. Ìgbà wọn wá ṣètùtù ńbẹ̀, ẹ̀bọ wá fín ní ẹ̀bọ wá dà. Lọ́wọ́ á di pé ìlú bẹ̀rẹ̀ sí ní rójú o. Eku ké bí eku, ẹyẹ ké bí ẹyẹ, bẹ́ẹ̀ sì lọ́mọ èèyàn fọhùn bí ọmọ èèyàn. Àtìgbà yìí ló ti dọ̀rọ̀ tí Yorùbá máa ń sọ pé wọ́n bá pé kéèyàn bọ̀pọ̀ rí bàbá ẹni, ìyá ẹni làá fàgbò lé lọ́wọ́. Ìdí àbáde o tí Yorùbá fi ń sọ̀rọ̀ yìí, wọ́n bá pé wọ́n ní ká bọ̀pọ̀ rí bàbá ẹni o, ìyá ẹni làá fàgbò lé lọ́wọ́. Ẹ̀ ṣe rí i pé ọ̀rọ̀ nípa pé DNA ẹ̀ ń ta ń lọ́mọ ẹ̀ kìnnì kan ló lọ́mọ, ẹ̀yà nìkan lọ́mọ ẹnì tó lọ́mọ láyé àtijọ́ tí ò tiẹ̀ sí pé à ń yẹ nǹkan kan wò, ẹ̀yà ni ọmọ ẹni tó lọ́mọ.
Bí ṣẹlẹ̀ láabi ọ̀bá ṣẹlẹ̀ sílùú, ó ṣeéṣe kí kábíyèsí ọmọ mọ̀ pé òun kì í sọmọ bàbá ẹni tí ó rò pé òun ló bí òun. Náà fi ní ọba ní àbọ̀pàrí bàbá ẹni o, ìyẹn ni làá fàgbòlè lọ́wọ́. Bó ti ṣe rí fótò nínú ìdí abájọ tò nínú o, àyàn o, ibi àtìmọ́rọ̀ yìí nù. Ẹjá bọ́ sí abala ọ̀pẹ́ fọ́ dídùn. Àyìnbí tá a ti mú wa lọ́yọ́ nínú oríkì orílẹ̀, oríkì tá a wò lónìí, olókùn ẹ̀sìn là ń lọ o. Ẹ̀mú gbàgbé pé àyà àjẹjọ ńlá wo ọ̀là tí bàbá wa John Oyègbìlé Adéyínká Òjó tó so ń gbọ̀wọ́ rẹ̀, John tó wà ní ilẹ̀ Abidjan nílùú Côte d'Ivoire lọ́hùn. Àyìn o, àwa dúpẹ́ púpọ̀ pé lónìí à ń lọ sí ilé olókùn ẹ̀sìn. Ilé olókùn ẹ̀sìn ni mo fi sọ pé òun kálukú náà lè so ń gbọ̀wọ́ abala yìí. Àyìn oríkì ò gbọ́dọ̀ parẹ́. Àyìn oríkì orílẹ̀, mò ń lọ wá, mò ń bọ̀ wá. Ẹ̀jẹ̀ ń dókè lọ́ngbà mo bá dé padà káwá bọ́ sí oríkì olókùn ẹ̀sìn.
Òkè ìlà tí òró ń gbé, ẹyẹkẹyẹ ní tẹnu bọlẹ̀ jẹun. Òkè téńté lóṣùmàrè ti ń ṣẹ̀sọ́. Ibi gíga là ń bá kíkanjú, ibi tó le là ń bọ́ ọmọkùnrin. Òkè Ìdànrè, ilé àṣà tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ìtàn ohun ìṣẹ̀ǹbáyé, níbi tí a ti rí ojúbọ òòṣà, omi àpáàrà, ojú ẹsẹ̀ agbógun, ààfin ọwọ́ àtijọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìrìn àjò sí Òkè Ìdànrè jẹ́ 650 àtẹ̀gùn. Ǹjẹ́ ẹ tilẹ̀ mọ̀ pé Ìdànrè, Aládé òun àtọ́sìn ni wọ́n jọ kúrò lókè Ìdànrè? Ìwọ̀nyí àtàwọn ọ̀pọ̀lọpọ̀ ohun tó yẹ kẹ́ ẹ mọ̀. Iléeṣẹ́ Kaftan TV Yorùbá ti ṣàkójọpọ̀ wọn pẹ̀lú ọdún Òrósùn fún ìwòran yín. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá nìkan. Òrósùn Festival, ẹ kú ojú lọ́nà ẹ̀.
Arọ́jú wọn bá kú o, sàlùjọ ọmọ olókun ọ̀la, ọmọ olókun ọ̀la, ọmọ olókun ọ̀la tí ń jáké lónìí kú o, ake lónìí kú sàlùjọ wọn sì máa kí bàbá mi. Ọmọ agbóyàn fodó bá mi epo, ọmọ àjọkọ̀tọ̀ nípa jìfà àgbà yẹn jìfà mọ́nìkún yín kù pẹlẹbẹ, ọmọ oníkù jáàjà, ọmọ oníkù ariwo ọ̀gbọ́jọ́ kulẹ̀ gbàlùkàyà mi gúnyángúnyán bá ń gúnyán lóde sí ní bíròkà rókà bàró tiẹ̀ lọ bára mọ́jà ake lónìí kú bára lè bá dé ibi ní dápá ni. Ọmọ agúnyán pupa fàlejò pupa inú tangaran ojú ti yán o, ojú ń tàlejò bẹ́ẹ̀ lójú ń tọ̀bẹ̀ nínú àwo tangaran. Ọmọ mo dúró dúró àgbájì lọ́la, ọmọ agúnyán fodó bá mi epo, ó ní mo dúró dúró ọwọ́ mi ò tó sí, mo bẹ̀rẹ̀ mo bẹ̀rẹ̀ ọwọ́ mi ò tó sí, mo wá dọ̀bálẹ̀ yẹ́kẹ́ ìsìnwọ́sí lójú ìsìnwọ́sí lẹ́nu, mo gbèsè dọ́jà sí ọ̀tá, mo gbèsè dọ́jà sí òmò wálé, mo wá kẹjọ mọ̀ lọ́rọ̀ òfàlà àfẹ́ ọba, ọba Abíọ́dún, ọba sọgbọ́dílé, ọba sọgbẹ́dì gbòòrò, ọba sàkìtàdílé ọjà. Abíọ́dún wà fẹjọ́ mi sẹ́bi, wọ́n ní ọmọ padà balẹ̀ káwọn pèsè nílé bàbá ẹ̀yìn ọyẹ ẹ̀sọ́ fọlọ́kùn ẹ̀sìn Ìbàdàn pé kọ́ mọ́ fọlọ́kùn ẹ̀sìn Ọ̀yọ́ ṣeré mọ́ o. Àrọ́jọ́ wa kú ìlànà lọ́lọ́kùn ẹ̀sìn ẹ̀yìn tẹ rọ́bà kú ńlá pé lọ́lọ́kùn ẹ̀ràn ìwọ fẹ́ bọ́bá kú ọ̀yá di ìmọ̀kùn ẹ̀sìn. Àdúpẹ́ ilé sàlùjọ́nù o, ìran arọ́jú wọ́n bá kú ọmọ olókùn ọ̀la, wọ́n á máa kì wọ́n pé àwọn ni olókùn tó ní ẹṣin. Ìdí abá ni pé nínú ètò òṣèlú nílẹ̀ Ọ̀yọ́ nígbà wáṣẹ̀, kábíyèsí Aláàfin ikú bàbá yèyé ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn àjòyè tí ó ń kálukú níṣẹ́ tí ń ṣe lọ́tọ̀ọ̀tọ̀. Lára àwọn àjòyè láti rí ìran kan tí wọ́n ń pè ní ìran olókùn ẹṣin. Ìran olókùn ẹṣin yìí gbajúmọ̀ nílẹ̀ Ọ̀yọ́. Ìdí abá ni pé gbogbo ibi tọ́ba bá ń lọ, olókùn ẹṣin ni máa ń tẹ̀lé o. Torí pé ìdí nìyí tán fi pè lólókùn ẹṣin, torí pé òun ni ó fa okùn ẹṣin ọba lọ́wọ́ ńgbà tọ́ba bá ń lọ. Ó túmọ̀ sí pé kò sí ìjòyè tó súnmọ́ Aláàfin Ọ̀yọ́ tayọ olókùn ẹṣin. Ọ̀dà gẹ́bí kẹ́pẹ́ ẹ̀ ní personal pa àbí kílẹ̀ ń pè é. Òun ló súnmọ́ kábíyèsí jù o, ṣùgbọ́n tó yàtọ̀ ń bẹ̀ ni pé débi pé tígbà tí kábíyèsí bá tún wàjà, olókùn ẹṣin àtúntẹ̀lé kábíyèsí wàjà. Ṣe mọ̀ pé wọ́n ní ọ̀ọ́lé obìnrin tó bá sin ni àwọn bá rìn lẹ́rù gòkè ẹ̀sìn mìrìn, gbógun bá dé kágbà pé ó dùn ó ti ní.
Yàtọ̀ sí pé òun àti kábíyèsí wọ́n jọ ń ṣe nígbà tó bá wà láyé, nígbà tí kábíyèsí bá wàjà, ẹ̀rùn olókùn ẹṣin àwọn ni wọ́n máa ń bọ́ bá wàjà. Ìdí nìyí tán fi ń pè wọ́n ní ọmọ arọ́jú bọ́ba kú. Ṣé ẹ sì mọ̀ pé kú ò ṣeé kú, èèyàn ọ̀rọ̀jú kú ni. Nígbà tí kábíyèsí bá wá kú o, tálàṣẹ kejì òòṣà bá wàjà, láàkó ìgbà tí wọ́n ṣe òkú kábíyèsí, ọmọ olókùn ẹṣin yóò máa pàṣẹ, yóò máa ṣe bí ọba, yóò rè ìfala gbogbo tó bá fẹ́ ṣe nílùú ẹni ààyè àtòfífi ilẹ̀ fún láti ṣe, torí pé nígbà tí wọ́n bá fẹ́ sin kábíyèsí, dandan nìkan sìn papọ̀ mọ́ wọn. Nígbà wáṣẹ̀ tá à ń sọ yìí, kò sí ìran olókùn ẹṣin jẹ́ ìran kan pàtàkì tó yẹ pé gbogbo ìgbà ni wọ́n máa ń wà pẹ̀lú Aláàfin. Ìjòyè ọba tó gbajúmọ̀ ní o. Ìdí nìyí tó fi ń pè wọ́n ní ọmọ sàlùjó, ọmọ okùn ọ̀là. Gbogbo tí kábíyèsí bá jẹ náà làwọn máa ń jẹ, ni wọ́n fi ń pè wọ́n ní àgbájì ńlọ́lá, ọmọ agúnyẹn fodó bami epo, ọmọ jọkọ̀tọ̀ nìkan tajìfà. Ẹ ní rìnrìn olókùn ẹ̀sìn kí ọmọ lómi la, torí pé gbogbo ọlá tí kábíyèsí bá ń jẹ náà lòun náà máa ń jẹ. Àyànsọ́tún, àyànsọ́sì, ìran olókùn ẹ̀sìn àwọn náà nìran òkú lólọ́yọ̀ọ́. Ìtàn bọ̀ lápá abẹ̀hún lọ́tọ̀, ṣùgbọ́n tá à ń gbìyànjú láti sọ ni pé olókùn ẹ̀sìn jẹ́ra kan pàtàkì nílẹ̀ Yorùbá. Ọlọ́lá ni wọ́n, olóyè ni wọ́n o. Ní tó sì mú yàtọ̀ ni pé àwọn ni wọ́n ń bá ọba ṣèlú. Tí kábíyèsí aláṣẹ kejì òòṣà bá sì wà àjà, òun àti olókùn ẹ̀sìn ni wọ́n jọ lọ. Ṣe wá rí i pé ẹsẹ̀ ẹ̀fá tó pé orí nìkan ní bá làásán ròkun, ẹ̀mẹ́yàn bá kú ṣètá ló lè bá èèyàn kú. Ṣùgbọ́n láyé àtijọ́ tá à ń wí yìí, bí kábíyèsí bá wàjà, ìran olókùn ẹṣin wọn máa ń sin papọ̀ mọ́ kábíyèsí ni o. Ìdí nìyí tá fi ń pè wọ́n ní àrọ́júbọ́ba kú. Bí ó ti mọ fún tò nínú àyàn ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀, ṣùgbọ́n ìgbà tá a bá sọ ń gbọ̀wọ́ ẹ̀, á tún gbé e lárugẹ jù báyìí lọ ni mo fi sọ pé ètò ló ń gbọ̀wọ́, ń gbọ̀wọ́ ló lè tò. Abala oríkì yìí ò gbọ́dọ̀ parun, láfi pé ká wá ṣe ń gbọ̀wọ́ ẹ̀. Ìgbà tá a bá sọ ń gbọ̀wọ́ rẹ̀, òun ni a tún gbé dáadáa. Ẹ bàbá wa John Oyègbílé Adéyìnmí kó òjò, ó jẹ́ ó yé mi pé ẹ gbogbo ọmọ ìlú Ọ̀là wọ́n pé kẹ́ ẹ farabalẹ̀ pé a tún tó ètò ọ̀hún ṣe lágbára tàdá ni wáyé. Ẹ bógo tí ń jẹ́ tolódùmarè. Ẹ̀yin o, ẹ bá fẹ́ so ń gbọ̀wọ́ abala oríkì yìí, àyàn o, ẹ pè mí. Àbá fẹ́ so ń gbọ̀wọ́ ètò, àyàn o, ẹ pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tèmi yìí, 07069565044. Ẹ nọ́mbà tèmi nù, ẹ pè mí síbẹ̀ kájọ dúnàdúrà. Ẹ bó ti ṣe jẹ́nu, àwa fẹ́ solú yóò ko, à ṣègbéyàwó, à ṣe ìsílé, à sọmọ lóko, ẹ̀ wá ń wá ẹ olúyóko yìí ní MC tẹnu ẹ̀ dáńtọ́ tí ó bá ní ṣètò tí ó dùn tí ó dùn mọ́ra yín. Ẹ tó pè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi gẹ́gẹ́ bí mo ti sọ ọ̀hún. Lágbára tàdá ni wáyé yóò yẹ wá, kò ní í yẹ̀ ẹ́ lẹ̀. Gbogbo ẹ̀dá àyàn tí wọ́n ta béèrè béèrè níje èlò, wọ́n sì dáhùn dáadáa. Ọjọ́ bíi pé ọ̀pọ̀lọpọ̀ wọn náà ni wọ́n gbà á. Ìyá wa láti Òṣogbo, òun ló wà lójú mọ̀ọ́mọ̀ràn yìí. Àtúrí alàgbà Tajudeen, àwọn tó gba ìbéèrè tá a sọ lọ́jọ́ sí, wọn ò gbà á tán lóòótọ́, ṣùgbọ́n àsọpá fún wọn lẹ́bùn, a sì fún wọn. Àwọn náà tiẹ̀ kọ́ síbi, wọ́n kọ́ síbi ojú fún wọn wòrà pé àwọn rí ẹ̀bùn káàdì tá a fi ránni sí wọn òun nu. Àtàwọn míì tán sọ ìbéèrè èjì, òjò àti ìrì, gbogbo wọn náà gbà á dáadáa o. Ṣùgbọ́n ká sọ̀rọ̀ díẹ̀ bí àlékún ká lè mọ́fò bí ẹnì ọwọ́ ẹ̀kúnjá ni pé èjì ayan òun ni òjò, ìdàkejì òjò ni o. Ṣùgbọ́n èjì ń tiẹ̀, òjò tí máa ń rọ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ tí èyí tètè dá wọ́n fi sọ pé èjì wẹ́wẹ́ òjé ń bá wọn nájà àdàgbò, òjò wàwò òjé ń bá wọn nájà tìrè. Ayan ìrì òun ni máa ń sẹ̀ láàárọ̀ kùtù. Ọba tí wàá sẹ̀ yọ wàá sẹ̀ sára páànù tàbí ara ewé. Èyí tó wà lára ewé tá a bá ń fara kó tá a bá ń lo oko náà ń pè ní enini. Ìdí nìyí tán fi sọ pé ajínasẹ̀ ń jẹun ajígbọ́n ni. Bàbá jí làárọ̀ kùtùkùtù, kò sí kí enini kọ́mọ́ gbà kọ́mọ́ gbọ̀n sí ni la. Ẹ̀ bó ti ṣe jẹ́ nù, ẹja kéde kákọ́gbọ́n. Ìdí nìyí tí Kaftan TV gbé abala yìí kalẹ̀. Bẹ́ẹ̀ ni ó ti ṣe rí o, àní fún yẹn lẹ́bùn fún tòní, ṣùgbọ́n ìbéèrè tí mo wá fẹ́ béèrè yìí, ẹ̀ yọ jẹ ẹ̀bùn. Ẹ̀ mo mọ̀ pé àwọn olólùfẹ́ ètò yìí, àwọn kan bẹnu wọn tí wọ́n fi ẹ̀bùn náà ní sí wa pé ká fún yín. Ẹ̀ mọ̀jẹ́rìí gbé bàbá wa ju ọ̀nà oyè gbilé Adéyìnmí kò jò wọn pé wọ́n fi nǹkan rán ni pé ká fáwọn èèyàn torí pé olólùfẹ́ àṣà ni wọ́n tó fi lu Abidjan ṣe bùgbé. Ayò ìbéèrè tòní, ìbéèrè méjì ní bẹ́yàn bá wá gbà, Ó ṣeéṣe ká béèrè fákàtúnà bọ̀ ń tọ̀hún, ká fi nǹkan sọwọ́ sí i kó lè dùn, kó lè jọra wọn náà, nítorí pé iléeṣẹ́ Kaftan TV pé àwọn máa kéde, á sì máa kọ́gbọ́n, á sì máa tẹ̀síwájú nínú ògo Olódùmarè. Ìbéèrè tòní rèé o, ó jọ mọ́ ìtàn tá a béèrè, ìtàn tá a sọ ọjọ́ mọ́. Àwọn Yorùbá máa pé èèyàn yọ ọmọ àlè lọ́nà méjì, èèyàn kì í ya ọmọ àlè lọ́nà méjì. Ẹ parí rẹ̀ o. Ẹlẹ́ẹ̀kejì, wọn a máa pé ẹni èbó bá fẹ́ràn ní tìmọ́lé. Ẹ parí méjèèjì. Ẹni èbó bá fẹ́ràn ní tìmọ́lé. Tẹ́ bá ti parí méjèèjì, àyàn o, àmọ́ ẹni tó bá gbà lágbára tọlọ́run, bó ṣe èèyàn márùn tó bá kọ́kọ́ gbà á ni àáfin kan náà ní sí wọn. Bẹ́ẹ̀ ni ó sì ti rí lágbára títa dání wáyé. Àdúgbò pọ̀ lọ́wọ́ gbọ́ ẹ̀dá àyìn tí ń sọ ń gbọ̀wé ètò, àyìn bàbá wa Sheikh Sherifu Dín ara gàlẹ́kún, àyìn àti gbogbo àwọn àyókù náà tán fẹ́ ṣètò, àyìn tó yẹ pé àsìkò ètí ìtò. Adúgbò pọ̀ lọ́wọ́ yín, ojú òní tì yín o, ojú tẹ mú òràn ọ̀pọ̀, ojú tẹ mú òràn ẹ̀dú, ojú ọ̀hún ní èrè lédè nìkọ̀ọ̀kan wà lágbára ta dání wáyé. Ẹ̀sìn láàmú àgbọ̀n sáwo. Ǹjẹ́ títí ìjọ́ mi tá a máa pàdé lóko gbogbo àwọn aláṣẹ àti àpàṣẹ ìkànnì Kaftan TV Yorùbá, ìkànnì àrà tí ń lọ wájú táwọn àwọn akẹgbẹ́ rẹ̀ ń tẹ̀lé. Mò ń kí pé wọn ò fi ilẹ̀ nù ìbànújẹ́, wọn ò ní bá yín nù ìbànújẹ́ o. Ẹ wò, títí ìjọ́ mi tá a máa pàdé, Sádù Taofik lèmi ń jẹ́ ọ̀pá Tower of Africa, ìrúgbìn elédùn àyínrè o. Ọlọ́run ní sọ mi, fìjìláńtẹ́ ní sọ̀wọ́n tá mi. Ẹjẹ́ àpanupọ̀ kẹ́ ẹ bá ń sọ́ dórí ẹ pé ire o, ire o, ire ire, mo dúró mo rí ire ire, mo bẹ̀rẹ̀ mo rí ire ire, ire owó wọlé mi o, ire ire.
Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn. Bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́. Bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan ń bọ̀ lórí afẹ́fẹ́ láìpẹ́ lórí decoder Star Times. Bá a bá perí akọni àfidàlálẹ̀ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú. Àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì. Àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n. Ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adépèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? À ń pò ó pọ̀ lọ́wọ́lọ́wọ́. Bó bá igi náà tán, tọmọdé tàgbà ni ó bù láńbẹ́. Ó ń bọ̀ dẹ̀dẹ̀dẹ̀. Ẹ kú ojú lọ́nà ẹ̀. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.